لا يعرف الآلام في موتاه كلا ولا جرت الهموم بفكره. ما كان ذاك يفيده من عظم ما يلقى بأول ليلة في قبره.
اللهم صل على روح سيدنا محمد في الأرواح، صل وسلم على جسده في الأجساد.
صلى الله عليه وسلم.
صل وسلم وبارك على قبره في القبور.
صلى الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
تحية والسلامة، صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين. نعم.
يا رب صل على النبي محمد ما دام أتلو سورة الحجرات، ما دام أتلو سورة الحجرات.
Ìlú Ọ̀tàn nínú àwà yìí. Ìlú tí wọ́n ti bí Chief Imam Ọ̀fà.
يا رب صل على النبي محمد.
The Grand Imam of Ibolo Kingdom.
ما دام أتلو سورة الحجرات، ما دام أتلو سورة الحجرات.
Ìgbà tí kọ́kọ́ yàjú sí ayé, ìlú Ọ̀tàn kọ́kọ́ yàjú síbẹ̀.
يا ربي صل على النبي محمد.
Pé mo mi láyé, omi Ọ̀tàn ni mo kọ́ mu.
ما دام أتلو سورة الحجرات.
Pé fẹsẹ̀ kanlẹ̀ láyé, ilẹ̀ Ọ̀tàn mo kọ́ fẹsẹ̀ kan báyìí.
ورحمة للعالمين وشافع
Ìlú ilẹ̀ wa yóò bá nẹ́bì.
نور يضيء
Ẹ̀yìn wọ́n dáadáa.
القلوب من الظلمات.
Kóòrò wọn lè lépa yòówù ẹ̀ dáadáa.
يا رب صل على النبي محمد.
Ẹ̀yin àfáà mi, ẹ̀yìn bá nẹ́bì ni.
ما دام أتلو سورة الحجرات.
Mo kí bàbá wa ọba tí ó lo Ọ̀tàn tí ń bọ̀ tí ò tí ì dé. Àmọ́ Ọlọ́run ti yàn án, ó sọ fún wa pé òun ti yàn án. Bàbá wa ìmáàmù wa fún ìlú Ọ̀tàn, the Grand Imam. Ẹ jókòó. Bí wọ́n ṣe sọ pé mo ti dé, wọ́n sáré wá ta. Gbàtí ń sìn bẹ́ẹ̀ ti ṣe nu. Torí ẹ mọ̀ pé mo mu omi Ọ̀tàn kú àwọn.
ورحمة للعالمين وشافع.
Àwa lóòótọ́ a ní ìmáàmù. Ìmáàmù tó lójú ta tí wọ́n tún lójú inú.
نور يضيء
Ẹ jókòó dáadáa, ẹ dákun.
الكون من ظلماته.
Gbàrà tí wọ́n kọ́ bá mi sọ̀rọ̀, wọ́n ní bàbá àmọ́ tí ì lọ́ba. Ìmáàmù tó rí rẹ̀ fapónu. Gbogbo ọmọ ìlú yìí tí ò bá kára apá àti ìlọ́ba kò rínú rò. Ọ̀rọ̀ tí ẹ kọ́ bá mi sọ gbàrà nu pé àmọ́ tí ìlọ́ba ẹ bá ṣàdúrà mọ́ lọ́lọ́run ti yàn báyìí. Àwa ni ká lọ ronú pẹ̀lú ọ̀tẹ̀ tí kálukú jogún tẹ̀ fílẹ̀. Ọ̀tẹ̀ kọ́tẹ̀ tí ò jẹ́ ọ̀rọ̀wọ́ họrí. Bóyá bá tiẹ̀ wá jogún nǹkan sẹ́yìn máa jogún orí ibú ni.
يا رب صل.
Ẹ dákun, kálukú ń sọ tó jogún sóyè ọmọ alákìísà kó ló ń jogún àkísà. Wàhálà tí bá ń bọ̀, ó yẹ kó pin lórí tiẹ̀ ní pọ́lọ́ mọ́jọ orí ibú ó kàn mí. Ọlọ́mọdé ó kàn mí náà èmi.
صل على النبي محمد.
Bẹ́ẹ̀ bá yóò bá anábì máa lọ ọ̀fà.
ما دامت له سورة الحجرات.
Torí ọmọ ìlú yìí lèmi bówó ọ̀pìtàn ọlọ́yọ̀ọ́ kan kinní kan là wa ìwọ ọlọ́mọ tó jẹ yó. Òun kàn sọ pé iṣẹ́ bàbá mi ẹ̀ lè kó tán nílẹ̀. Kò sí ẹni tó lè kó ṣe dáàdì mi tán nílẹ̀. Ẹ gbọ́, wọn láwọn ò lè kó tán láyé. Tí n bá wá ọ̀tán, mo wá lu bàbá mi ni.
فالله لن أنسى فعالك يا أبي.
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
على عيشتي قد كنت لي كوسيلتي. والله لن أنسى فعالك يا أبي.
Ọ̀rọ̀ àwọn àbáàsì nìyẹn, jẹ́ rójú gbogbo wọn. Ó ní wọn ó ní ọlọ́mú fọlọ́m búra. Masoud Masoud.
لن أنسى فعالك يا أبي.
Gbogbo yín ẹ má gbàgbé iṣẹ́ àbá yín o. Mo ń bọ̀ abẹ́ o. Gbogbo ọmọ ìlú yìí tí ò bá sunkún ká lọ́ba, ọlọ́nkẹ́ ni kò gẹ́. Kò gẹ́ àpá. Ìlú sẹ́ẹ̀bẹ̀ tí ì lọ́ba. Bí ibà sọ̀tàn ni mo wà bá kankan mẹ́sàn-án tí màá ṣèlú tí ò bá lọ́ba. Àmọ́ nǹkan mélòó kan bẹ̀.
والله لن أنسى فعالك يا أبي.
Ẹ lọ gbá gàgẹ́ fi jòkó. Ẹ gbá gàgẹ́ fi jòkó báyìí.
قد على عيشتي قد كنت لي كوسيلتي.
Ẹ bá ń fún lága.
على عيشتي قد كنت لي كوسيلتي.
Mo kí ẹni tí ń dìlú mọ́de ọba ọba alákọ̀. Mo kì í inú ẹ̀yin náà ní dùn kẹ́ má lọ́ba. Gbogbo ẹ̀dá tó bá dilé mú tí ò fẹ́ kọ́ba ó jẹ. Ah! Yóò dààmú jìnnà. Tí ẹ bá ní ta ló fẹ́ kọ́ba ó jẹ́ ńlu ìbàbá ọba alánìkọ́ dáhùn. Àbẹ́ ẹ̀fẹ́ kọ́ba ó jẹ ni. Ẹ̀ ń gbẹ̀ngbẹ̀ rẹ̀ tó.
فمثلك قل أو أقول فلم أرى.
Ìmáàmù Abu Ansarudeen. Ẹ jókòó dáadáa, ẹ jókòó dáadáa, wò lọ wí.
ففي هذه دنيا لا هدايتي.
Ẹ fẹ̀yìntì. Bàbá wa nílùú rẹ̀, bàbá imam, ẹ kú láéláé, mo mọ̀ kí yín, ẹ mà pẹ́ dáadáa.
فوالله لن أنسى فعالك يا أبي.
Ìmáàmù wa Bàràkòyí Arimiya.
على عيشتي.
Arimiya Bàràkòyí.
قد كنت لي كوسيلتي.
Àwa yín ní lẹ́kọ̀ọ́ níjọ́ ní.
على عيشتي.
Ṣe.
قد كنت لي كوسيلتي.
Gbogbo ẹ̀yin lóyè lóyè, mo wá kí olóyè mi wákìlù ní mùsùlùmí gbogbo Ọ̀fà. Táàjọ ń jó kọ̀ọ̀kan náà, àtún wá bí olókọ̀ọ̀kan náà, àjọ ń jẹ́ Muhyiddin, àtún wá bí Muhyiddin, èmi ìbejì náà tún bí ìbejì.
فمثلك قل أو أقول فلم أرى.
Mo kí ẹ̀yin tẹ́ bá dáàdì mi sí ẹgbẹ́ tẹ́ kù láyé. Mo kí ẹ̀yin tẹ́ bá bàbá mi sẹ́gbẹ́ tẹ́ kù láyé nílùú Ọ̀tàn yìí. Ẹ̀ ń dáhùn. Dókítà tí dáàdì wa náà bá ti kú ní wọn náà ti dàgbà nífà.
ففي هذه الدنيا لأنت هدايتي.
Mo kẹ́yìn tẹ́ tún jù wọ́n lọ ààrẹ kí wọn ò lágbà. Mo wá kẹ́yìn tẹ́ jẹ́ ọmọ kéwù wọn kódà kẹ́ sàgbà wọn tẹ́ kéwù lọ́dọ̀ wọn.
ففي هذه الدنيا لأنت هدايتي.
Nínú ọmọ kéwù dáàdì mi ńlọba aláwà.
الله.
Wọ́n tún kọ́ náà ní skul. Tí n bá ń sọ ìtàn lọ́fà pé ká ní. Bàbá tó bí àwa ṣiṣẹ́ jìnnà nínú Islam.
فمثلك قل أو أقول فلم أرى.
Lára àwọn tí dáàdì wa tíìchì ni.
ففي هذه دنيا لأنت هدايتي.
Mo kẹ́yìn ìyá wa, ẹ̀kú ẹ̀yìn bàbá wa Alhaji Yunus Adéyẹmí Àkànní àbí Fátọ̀mídé. Bàbá tí wọ́n bí àwọn olóríire ọmọ. Mo kí bàbá wọn èyí tọ́pẹ́ sínú ilé. Fọ̀tó.
ففي هذه
Àwọn tí máa ń lu bẹ̀m̀bẹ́ lẹ́yìn dáàdì mi nìyẹn.
دنيا لأنت هدايتي.
Tí bá ti kó mi, mo fẹ́ lọ kí wọn fún ọmọ wọn méjì tí wọ́n kú léra wọn.
الله.
Bẹ́ẹ̀ni.
ففي هذه الدنيا لأنت هدايتي.
Mo kí bàbá wa Sanusi, mo kí yín púpọ̀. Bàbá tó bí wọn ní ọ̀rẹ́ àfa àbá tiwa.
الله.
Ìgbà tí ọ̀rẹ́ wa lọ, wá sọ dáàdì mi dọ̀rẹ́ náà fi máa wá sùn lọ́fà ẹnà ló dáadáa.
ففي هذه دنيا لأنت هدايتي.
Àwọn ọlọ́rọ̀ yẹn ní kì í. Ẹ̀yin bàbá wa, kí la wá sọ ń bí lónìí? Fọ́tọ̀mídé, all Fọ́tọ̀mídé, mo kí yín yányán.
فالله لو أنسى فعالك يا أبي.
Ẹ̀yin Ansarudeen, mo kí yín. Gbogbo olú Ọ̀tàn láti Ìbàdàn, mo kí yín. Pàtàkì jùlọ ìyàwó ọ̀rẹ́ mi, Senator Sharafudeen Ali distinguished. Ẹnà ro ìyàwó wọn nù, ìyàwó ọ̀rẹ́ mi ní Ìbàdàn nù.
الله.
Senator Sharafudeen, ẹ jókòó dáadáa, ẹ̀ nípa rẹ̀.
على عيشتي.
Ẹ bá ń kí bàbá nílé.
قد كنت لي كوسيلتي.
Mo kí yín.
على عيشتي.
قد كنت لي كوسيلتي.
Ẹ̀yin ìyá wa. Ẹ̀yin ìyàwó ní náà. Olóríire.
Naam.
Olóríire.
Naam.
Olóríire. Ṣèpàdé àbí àdáhùn tí bá kó lórí ibú kò sẹ́ni tí ó dáhùn àbí.
على عيشتي قد كنت لي كوسيلتي.
Bàbá Rójò. Ẹlẹ́kẹ̀ẹ́ kọjú sí mi. Oríire tẹ́ ẹ rí un, ó ní àpẹẹrẹ, orí ibú náà sì lápẹẹrẹ. A'udhu billah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم.
Àwọn akẹ́kọ̀ọ́ tó ní kíní kan inna jannata hiya al-ma'wa, ó tún bá ànábì kan, ó ní inna jahima bí nǹkan hiya al-ma'wa máa wá yà káàkiri.
بسم الله الرحمن الرحيم.
Bàbá Imam, oríire tẹ́ ẹ rí yẹn, ìyá tẹ́ jòkó yìí, mo pe olóríire, kálukú náà náà olóríire, kálukú dà lẹ́nu bolóríire ní bolórí ibú ọmọ nísìn, ẹnìkan ò ní máàkì wọn lọ́ọ́ máàkì ara rẹ̀.
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
Fa inna Gbogbo ẹ̀dá náà, bàbá Imam, sáré ṣe wá sí ní tẹ́rítìrì yín, dọ̀mí yín la wà yìí, àkàtà yín. Mo kí wọn mọ̀nà wáyé rudin ẹ jòkó dáadáa. Jàmá, àpẹẹrẹ olóríire àkọ́kọ́.
وأما من خاف مقام ربه.
Kọ́tò lè náwó kó lóríire ní ọ́, ǹjọ́ bẹ̀rù ọjọ́ tó nàró wájú Ọlọ́run tí wọ́n ní kí ni ìyá alágbájá fi sí ọ́tọ̀ jẹ́ ó jèrè ọmọ. Níjọ́ tá à ní lè gọ, ìyẹn lè gọnu ọ̀lù yìí tá à ní rí, àmọ́ Ọlọ́run ò ṣe é gọ fún ọ̀ ní lè gbójú pamọ́. Wọ́n wà ní gbogbo ohun tó ọ̀bàjẹ́ kí wọ́n tò níwájú rẹ̀. Ilé tó tí wọ́n kọ́ yọrí yóò tò, ọmọ tó fọ́ lójú yóò tò, ètò lásídẹ́ǹtì yóò tò, ètò ọ̀rọ̀ lápá lẹ́sẹ̀ yóò tò, ètò ọ́fíìsì kù háǹdì tẹ́jẹ̀ ń dà tí ò dá mọ́ yóò dúró. Ọlọ́run máa ní sẹ́mi mo ṣe yí àbí wọ̀?
الله.
Ṣé sí ọwọ́ rẹ ní àbí sẹ́ẹ̀ mi?
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى.
Wọ́n náà hàn nọ́fṣà. Tó wá kọ̀ fẹ́mi ara ẹ̀ níbi ìfẹ́ ẹnu. Ìlú mi nílùú ọ̀tẹ̀ ní nam. Kí ló tẹ̀ dá mi lóhùn? Kí ló bẹ̀ tí ń jẹ́fẹ́ ẹnu? Kọ́mọ tí ò bá tiẹ̀ jẹ́ kó sì má fi lẹ̀. Àwọn kìnnì kan bẹ tá a gbọ́dọ̀ ṣe bá a ṣe bá ẹni kí lè àkọ́kọ́ ọ̀tẹ̀. Bá a ṣe bá ọ̀tẹ̀, èèyàn gbọ́dọ̀ ṣe lọ bẹ́ẹ̀. Tó bá ṣe lọ bẹ́ẹ̀, orí ibú tó pẹ́ ní òbí ní ó pa òun náà. Ṣé mo lè bá yín sọ̀rọ̀?
ونهى النفس عن الهوى.
Ẹ bá ń bẹ obìnrin yẹn, wọ́n ti lọ, wọ́n ti ń bọ̀ jù.
ونهى النفس عن الهوى.
Ẹni bá yùn bá níbi òní ṣòfò.
الله عليه وسلم.
Ẹ bá yùn bá níbi lọ́tàn ni.
ونهى النفس عن الهوى.
Gómìnà wa irudin fi sabilillah.
فإن الجنة هي المأوى.
Ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹjọ́ kùnrin ẹni náà.
Naam.
Ń tó pológún tó fogún ẹ̀ sílẹ̀, ẹ̀yin jogúnjogún ẹ sì máa múra jogúnjogún o.
Ẹ sì máa múra ẹ̀yin Jogúnjogún ẹ sì máa múra.
Jẹ́mọ́, ohun tó pa àwọn tó pilẹ̀ ọ̀tẹ̀ kò sinmi yóò pa ẹ̀yin náà. Ẹ dẹ́kun ẹ̀yin yá wa.
ونهى النفس عن الهوى.
Báwọn àfáà ti jòkó yìí tẹ́ ẹ sì pé tí àì níbi ikú baba Alhaji Yunus, ẹjẹ́ agbẹ́fẹ̀ẹ́nu kú o. Ìfẹ́nu ni kọ́ ni tó dáa kọ́ ni ò dáa. A ò lè kúre báwọn. Èyí ń jà débi kó wọn appreciate oríire. Ìyẹn wá kọ́lé ó ló ṣe ní sìmẹ́ǹtì ọdún kò ní pẹ́ wó. Sóò ní wọ́n tó ọ̀rọ̀ owó ra lẹ̀. Wọ́n tún pọ̀ nílẹ̀ mọ̀lẹ́bí wọ́n lọ kọ́kọ́ ta tiẹ̀. Náà.
فإن الجنة هي المأوى.
Ọmọ yẹn lẹ́kọ̀ọ́.
فإن الجنة هي المأوى.
Ẹ mẹ́rin tí ń jẹ́ bá mufti ní jọmọ yẹn lẹ́kọ̀ọ́.
Allah.
Gbogbo òlú yìí ọmọ yẹn lẹ́kọ̀ọ́ náà máa pè é. Tẹ́ ẹ bá dá akọrẹ́ lẹ̀ tẹ́ ẹ fọmọ yẹn lẹ́kọ̀ọ́ sí i. Dókítà ọmọ yẹn lẹ́kọ̀ọ́.
فإن الجنة هي المأوى.
Ọlọ́run bá kẹ́yà náà.
آمين.
Torí wọn ò sí ọtọ́.
فإن الجنة
Ẹ̀yin bàbá wa ní náà.
هي
Ẹ lọ gbé sọnù. Ẹ̀kẹ́yìn téèyàn yìí jogún. Tí nòrò gbọdọ̀ dùn tó o bá ní ẹni kílẹ̀ lẹ́ẹ̀kejì. Tó o bá jogún agídí lọ bẹ́ẹ̀ lọ́n kó gbà lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ni tó bí òsè láṣeyọrí lọ ní láṣeyọrí.
Allah.
Ó ní e agídí là máa ṣe níran wa tọ́kẹ́ ni ó dáa fún níran yín. Tó ṣe agídí sóríire. Bàbá rẹ̀ àgbà ó bínú kó kànga ni. Kéèyàn ó bínú para rẹ̀ níbi agídí wèrè. Ṣé wọn náà wọ́n fẹ́ ọfẹ́ so ni? Gbogbo tí bàbá rẹ̀ bínú dà, èwo ló dá? Kéèyàn bínú wọlé níjọ́, ìyẹn bínú dirin, ìyẹn bínú dòkúta, gbogbo ẹ̀ náà orí ibú ló gbẹ̀yìn ẹ̀.
فإن الجنة هي المأوى.
Bàbá imam.
فإن الجنة هي المأوى. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى.
Bàbá ọba ńlá, ọba ńlá. Ntẹ́lẹ̀mí jogún lóògùn kà ká kàn yẹn lẹ́sẹ̀ àti ẹ̀dúpẹ́ wọn ò lẹ̀yìn lẹ́ta mọ́lẹ̀, wọn lẹ̀yìn láta. Nígbà tí ẹ máa sọdún eégún èyí tí máa ké káàkiri o. Ẹ bàbá tí ń dákọ rẹ̀ bóde bá gbóná tẹ́tí àbá ẹ ń wò mí ni èmi ní ìmọ́lẹ̀ yìí.
فأما من طغى وآثر الحياة الدنيا.
Wọ́n tó jẹ́ mi ó mọ̀ lù yìí. Bàbá tó bí mi ibi tó sọ̀dọ́ ni. Ibẹ̀ ni wọ́n níyàwó ni. Ọ̀tán lèmi ò wá ní mọ̀. Ẹ̀jẹ̀ á gbèlú yìí sókè. Gbogbo ntọ́lọ̀ ń bá fún ọ fi ràn lù yìí lọ́wọ́. Ìlú yìí ń gbin kò rẹ́ni tí ó rẹ̀ lẹ́kún.
فإن الجحيم هي المأوى.
Dákun, agbára tọ́ ní ti gbogbo ilé òfin ṣe é kọ́ ọ̀sán yí padà ká máa kọ́ pẹ̀tẹ́ẹ̀sì. Àbíńjọ́ tó initiate wọ̀ wọ́n lórí ibùdó ọmọ ṣètò ìkú ni. Wọn ò ní rántí tọrọ oríire ni. Ọwọ́ lọ lágbá mẹ́sẹ̀sán tó bí wọn ò lè rẹran ọdún fún ọ. Ẹ̀ wá ń wẹ̀ níta, ọ̀kadà ń taná sí ẹni kò ní da fún kò ní yẹ ẹni tí ń wẹ̀ níta.
Mẹ́ ń jẹ́ léwẹ̀ òsì. Ṣé lu ọ̀tàn mo wà?
فأما من طغى وآثر الحياة الدنيا.
Ọmọ ọ̀tàn là wà. Ọ̀tàn lé bílù ìbáǹga ó kọ̀ mí ní nga hàn. Ṣèbọ́lá pé ọba tó gbèsè tètè gbèsè ni. Mo ti tọrọ lẹ́sọ̀nà báyìí, mo ní mo fẹ́ kọ́lé kéwú ńlá, mo fẹ́ kọ́ skul ní ńlá. Wọ́n ní máa bọ̀, ẹ̀ ń dẹ́rù bà mí, ẹ̀ ń tí ò lọ sẹ́rù kábì kan sí ẹ̀ gba tara wọn.
Allah.
Ṣé wọ́n gbọ́ yé?
فإن الجحيم.
Ẹ jẹ́ bára sọ̀rẹ́. Aláàmọ̀ olórí rẹ̀ jẹ́ nǹkan mẹ́rin. Ẹni kí ni àkọ́kọ́?
Àkọ́kọ́.
Àrídọ́bìlì kọ̀dọ́.
Allah.
Kẹ́ ẹ̀ máa yọnu sí tọ́lọ́mùbá ti kọ. Àbúrò mi ló dáa fún. Ó ti dáa fẹ́mi náà nù. Kẹjọ máa gbá sí fúnra yín. Wá ọ̀nbọ̀ alẹ́lẹ́yà kọ́. Bá ara léèsì mẹ́ta lọ, òun wọ̀ kan lọ́dún kọ̀la. Òun wọ̀ kan níjọ́ ọdún, jọ́kejì á fi kíyàn káàkiri ìlú. Ó ní ní béèrè pa lọ́wọ́ rẹ, ẹ̀mí rẹ ní béèrè. Tọ́nà báyìí kí n rójú Abbas olóríire yẹn.
فإن الجحيم هي المأوى.
Gbogbo ibẹ̀ sì wá ń bí. Ẹ̀jẹ̀ máa yọnu sákọọ́lẹ̀. Ẹ̀yìn ìyàwó ẹni náà. Ọmọ tí mò ní bá bí Ráfàtù ló bí. Because ẹ bá lálùbáríkà ọ̀tán ni wọ́n ń kó bọ̀. Ilé náà ń ṣe kí ni?
Wọ́n kò bọ̀.
Ní ń kó bọ̀. Ẹjẹ́ àgbà ọmọ ara wa bí káláwa la bí ọmọ tó dáa fún. Ẹ mẹ́jà júwèé ya rẹ̀ ẹ fẹ́ parun. Kájọ yọnu síra wa. Bẹ́ẹ̀ mi ṣe ń pera mi lọ́mọ ọ̀tàn yìí, kẹ́gbà mi lọ́mọ ọ̀tàn. Èèyàn tí ẹ ṣe nígbà mi, ń bẹ̀bẹ̀ ní ó fààyè gbára rẹ̀. Àgbàdì máa ń lu tí ń ṣe báyìí, ẹ̀ níyà lọ́nà. Mo ní position. Ọba alá ni mo ní position níbí. Wọ́n sì wá di oyè nílùú yìí.
فإن الجحيم هي المأوى.
Torí n fẹ́ kí orípa dáàdì mi ó parẹ́ nílùú yìí. Tí wàá wuyè ńlẹ̀. Ìgbà lẹ́mẹ̀ pé Ọ̀ṣun ni mí, Kwara ni mí, Ọ̀yọ́ ni mí, Èkó ni mí, Ògùn ni mí, Nàìjíríà lápapọ̀ ni mí.
فأما من طغى.
Biography mi tí mo bá ti kọ ọ̀tán sí kò pé. Oríire tí ìlú ìṣe ni pé mo gbọ́dọ̀ má kọ ọ̀tán sí ọkọ mi. Bí mo ṣe káàkiri ayé tó yìí, ọ̀tán ni ìpìlẹ̀ mi. Ẹ já lọ yọ́nú síra wa, ká yọ́nú sí àkọọ́lẹ̀. Ẹ̀yin àgbàlagbà ní náà ẹ̀ dá mi lóhùn. Ṣe rí igi tó bá wó tí ò tí ì sọ tútù kalẹ̀, àkúrú ló kù. Ẹ sáré kẹ́mẹ́ kakuru ńlẹ̀ yìí. Bí ò bá tí ì máa da fáwọn ọ̀dọ́, àkúrú ti dé.
Allah.
Wọn àgbọ́ mi mọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ dàgbà tẹ́ ẹ tó abí àti baba ńlá wa, ìyẹn kọ́ ní iṣu. Tibẹ̀ ni pé mélòó ló ń yàn àbáwò lẹ́jẹ̀ fún àti ẹ fẹ́ lọ bá. Ó wá burúkú ju o gbogbo ìlú tí ọ̀tán bí kó wá láwọn ga ju ọ̀tán lọ. Ọ̀tán kó sórí ibú o, ẹ̀yin tẹ́ ẹ gbé sókè lẹ́dàá lọ́dọ̀ ọ̀lọ́.
Allah.
Bàbá, gbogbo ìlú tí ìlú yìí bí ló ti ṣàgbàlú yìí. Ẹ já lọ jòkó, kí ni issue, kí ni internal problem, kí ni domestic problem tí ń bá wa jà gan-an tán tí àbí wá fi ń kàn wá ní kó.
Allah.
Ìlú kọ̀ọ̀kan ti ń jà fún sẹ́nitọ̀, ìlú kọ̀ọ̀kan ń jà fún mínísítà, ìlú kọ̀ọ̀kan ń jà fún ipò ńláńlá. Èwo la dìpọ̀ tá a rí mú wálé rí?
وآثر الحياة الدنيا.
Àwọn ọmọ ọ̀tá là ń sọ̀rọ̀ yìí o.
فإن الجحيم هي المأوى.
OPU ta lè pe president yín dà? Ẹ́? Ẹ sọ fún wọn kó fẹ́mi náà ní káàdì ọmọ ìgbélú. Ẹ fún mi tààrà kí wọ́n máa sọ pé ọmọ ọ̀tàn nàkí lémi náà ní. Jàmá, ìlú tí ẹ ń pè mí pé mo ti bí mi, mo fẹ́ kó ní mínísítà. Ẹ sàmí ni.
Àmín.
Mo fẹ́ kẹ́ ní ambassador, mo fẹ́ kẹ́ ní senator, mo fẹ́ kẹ́ ní governor, mo fẹ́ kẹ́ ní House of Rep.
عليك بالبنيان فارفعها فمن
Ee. Ó ní wọn ọmọ ìlú tó fẹ́ ga.
فعليك بالبنيان فارفعها فمن
Bàbá. Olódòwò rẹ, ìlú bàbá rẹ, ilé bàbá rẹ, sọ ìkọ́ni gbé sókè. Àwọn tí máa ń bínú ẹ lọ bẹ̀ wọ́n. Ẹ gbọ́, primary assignment wọn ni bí ìlú ọ̀tún ṣe ga.
آمين.
Ẹ ṣe àmì mọ́.
عليك بالبنيان.
Abẹ́ ń sàmì ni kí n lọ kó yẹn wá lọ́fà.
فارفعها فمن
Ìlú yìí, a lè rí nǹkan gbà lọ́dọ̀ ìjọba bẹ́ẹ̀ kan bá ń lọ tán kan kọ̀wé mọ́ fún wọn. Iná gbúgbùgbú lábẹ́ aṣọ kò rówó fóònù rí kálíbáríkà wọlé àfi kó máa fóònù pé ẹ bá tiẹ̀ jẹ́ àsọpọ̀tì ẹ̀. Èmi ni ò jẹ́ ti lọ́ba látijọ́ ẹ̀sìn mítìnì ṣeéṣe ẹ̀jẹ̀ olójútùú. Kí ló tí òfin lójútùú? Àwọn kò ní ṣeéṣe ló pọ̀. Dákun, n tí ó kàn rẹ bàbá rẹ kí ló fẹ́ kú sí.
عظم الكرام.
Jàmá, àkọ́kọ́ ni ká yọnu. Ẹ béèrè kejì o.
نعم.
Àbílù ọ̀tọ́ kí mo wà ní.
رفعة البنيان.
Ilé bàbá chairman ní bí èmi sí níbẹ̀ hàn. Chairman Arudin, ibẹ̀ ni ẹ bí mi sí. Ẹ̀rù òbodò, ibi tí ẹ bí mi sí nìyẹn.
عظم الكرام رفعة البنيان.
Ilé kan lọ́ọ̀kan bẹ̀rẹ̀ báyìí. Mọ́mọ́ bẹ́ẹ̀ yóò dáa fún yín.
فعليك بالبنيان فارفعها فمن.
Ah, dáàdì mi máa ń ṣe wá síkà gbogbo dòrò kí yẹn ìmọ̀tìgbọ́n.
عظم الكرام.
Ní wàásí alẹ́ tí ẹ máa ń ṣe di sàárì, bàbá tèmi ní í ṣe nílẹ̀ yìí.
رفعة البنيان.
Wọ́n kọ́ lu bẹ̀m̀bẹ́ yìí kò lu ná. Wọ́n máa lu ah like ah.
عظم
Ẹ lè ro bàbá àgbàlagbà yìí ní à ń wà náà tí máa lùlù lẹ́yìn dáàdì mi.
الكرام رفعة البنيان.
Sẹ́ẹ̀rí kí mo rí lé wá.
ما شاء الله.
Èmi kan ní ń jẹ́ ọmọ rí lé wá.
عظم الكرام.
Jẹ̀mọ́ ẹ̀ ní kílẹ̀ kejì. Ìlú ọ̀tọ̀ ni ń bá sọ̀rọ̀ yìí. Tọ́ọ̀fì jẹ́ olórí rẹ̀ ní kíni? Àlàáfù ẹ̀ńdàlù kúdìrà. Tọ́ ọba lágbá kọ́ gbẹ̀sán tó fi ṣe bàbá rẹ̀ mọ́ gbẹ̀sán. Ìlú tí a bá ti ń gbẹ̀sán kò ní lálùbáríkà. Ẹ lọ rí ẹ̀san mọ́lẹ̀, ẹ jẹ́sán ó kú, ẹ̀san ẹ jẹ́ ó kú. Ẹ lọ bẹ́ẹ̀rì ẹ̀san. Bàbá yìí mọ̀, ṣé mo ń communicate? Ẹ má gbẹ̀san. Ẹ̀dá tí wọ́n ti máa ń gbẹ̀san, ẹni tí bàbá tiẹ̀ náà jẹ lówó yóò jáde sí i.
Allah.
Ẹ jọ̀ọ́, ṣé mò ń bọ́ tán sọ̀rọ̀? Ẹ́ wọ́n lọ́tàn gan ni ń bá sọ̀rọ̀. Ẹ̀san, ẹ má gbẹ̀san o. Èmi tí mo jọ́ ọmọ yìí, àwọn èmi wọn náà jọ fínà lọ́fà dòní àwọn ògbẹ̀sán. Ẹgbọ́n tí bàbá yìí mọ̀ sọ, gbogbo ẹni tó bá mi jà kò sẹ́ni tí ń fún lóúnjẹ dòní. Ẹ̀ tá ràn mọ́kà, ẹ̀ tá rọkọ̀ fún, ẹ̀ tá pẹ̀ràn ọdún fún. Torí kí ni gbẹ̀sẹ̀ fún? Kí ló dé tí ń bógun lọ?
Gbogbo ẹ̀dá tó bá rẹ́yìn ọ̀tẹ̀ tí bá tó ń jà, ó fẹ́ padà sínú orí ibú nù.
Allah.
Orí táwa yàn ni bàbá dàdí mi fira, bẹ́ẹ̀ mi náà fira.
عظم الكرام.
Ṣé mo lè sọ kẹta? Ẹ dá mi lóhùn.
وإن كنت لا
Ìmọ̀mù náà ẹlùdí.
عن ذنب من أخي.
Jẹ̀mọ́ tí bá ní mójú kò ń bí ẹsẹ̀ tẹ bá lẹ́ẹ̀ máa sinra yín ní gbèsè tí bàbá ilẹ̀ kọ̀ọ̀kan ṣe talẹ̀ ẹ̀ bá ṣe mọ́ láyé.
وقلت أكافي فأين التفاضل؟
Bó láti mọ lórí ire tá a bá láàmú ẹgbẹ̀sán. Kò sílùú tí òsì gbẹ́mi sí omi ò tó orí àkànlò yẹ kó ti parun. Gbà tí mo débi tí mo rí họ́ọ̀lù yìí, mo fẹ́ lè mọ fòókè ní ọ̀tán tí wọ́n ti bí mi ní họ́ọ̀lù dáadáa báyìí wà. Á ọ̀tán ti progress.
فإن أقطع الإخوان في كل عسرة.
Gbàtẹ́ ẹ̀jà mọ́ ẹ wo tẹ́ ẹjọ́ pawọ́pọ̀ sí lára àpawọ́pọ̀ ẹ kọ́ yunifásitì pẹ̀lú ògo Ọlọ́run.
آمين. بقيت وحيدا.
Nínú pawọ́pọ̀ okòwò ńlá lọ́mọ wọlé wá.
ليس لي من أواصل.
Mufti àwọn tí máa pè àlọ́mọ ọ̀tán wọn ò tẹ̀lé wa sẹ́yìn wà nílùú tiẹ̀.
بقيت وحيدا ليس لي من أواصل.
Àǹfààní tí bá ní ìmọ̀ ẹgbẹ̀sán ọkàn máa dá ayé ṣe ní ọ̀nìrẹ́ ní bá rìn mọ́.
Allah.
Ìwọ tó náà ṣe bàbá rẹ̀ ò ní forí jiyàn, bàbá rẹ̀ náà sẹ́yìn ayé dákẹ́ ni wò sọ jáde ni. Ṣé mo lè sọ kẹta? Ní àpẹẹrẹ orí rẹ ní kíni? Àlìjúùdù bìlìmọ̀jù dédé ntẹ̀ bá ní ẹ máa fi tara yín lọ́rẹ. Èmi lẹ ní oko rẹ kòkó rẹ wọnú ti bàbá mi, ẹsẹ̀ kan wọ ẹ fi tọ́ rẹ, ẹ má jẹ́ nǹkan ẹsẹ̀ kan ó gba ẹ̀mọ́ yí ẹ̀mí. Sẹ́ni tẹ́ ń já sí i, àwọn tó fi lọ́lẹ̀ wọn ò kọ orí tí ẹ kú sínú. Tẹ́wá tí wọ́n mọ tí ń jẹ́ àṣetọ́n ẹ̀yin ọmọ ilé ìdànù kó dáa náà, ẹ jẹ́ àsun we disagree to agree, ẹ jẹ́ àtọ̀ báyìí kó lọ báyìí, ẹ sì parí ẹ kẹ́mẹ́ gbégbé àlàáfíà torí ẹjọ́ lẹ̀kan gbogbo òràn ti fẹ́ kú tán. Táwa ní ó kọ àwọn ọmọ tí ò kọ́ ti ya wèrè. Tọ́wá tí wàá bí pé ta lẹ́ ń jà fún wọn láwọn ọmọ èwo nú ọmọ ní ó kọ sọ ọmọ tẹ́ ti tán wọn tẹ́ ti fi kó náà jà wọ́n kàn kú ni.
أطعم ذوي الحاجات والفقراء.
Mo múra àti dákẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin.
Naam.
Jẹ̀mọ́ ẹ̀ ní kíni ẹ̀ mọ̀ dá mi ló mọ́ sẹ́mi yín ń jà ni bó lọ wí jèrè.
ألبس رداء العز للضعفاء.
Gbogbo ọ̀ràn fátọ̀ mi dé ẹni kíni hubbun kamil. Ẹ wá fẹ́ràn ara yín láì sí nǹkan láàrin yín mọ́. Ẹ má pe ìran lágbájá ni ẹ kọ́ máa jà fún ọmọ ọ̀tán ni á. Ẹ tẹ̀ kọ́kọ́ gbọ́rọ̀ fámìlì kalẹ̀ ná ọmọ ọ̀tán ń tó bá fẹ́ là á máa pín ẹ jẹ́lu yóò gbòòrò ná. Oneness bàbá tí ń sèǹbó rẹ àwọn student dáàdì mi nù orí yín fapò. Àṣọ yẹ kakọ́ ṣọ̀kan ká fẹ́ràn ara wa yípo gbogbo tí o bá sì fẹ́ yípo tá à ń pé family kìíní kan family kìíní kan ẹ bàyé jẹ́. Gbogbo yín ẹ má rí ibi tẹ́ ẹ kù sí. Ìlú yìí ni ẹ gbé sẹ́mi ìlú yìí lọ́wọ́ àná lọ́ha.
لو أن الله طيرني.
Jẹ̀mọ́ ẹ dá mi ló mọ́. Ọ̀tọ̀ ní tọ́ bá wà ń tọ́ fi là lọ́ ń gbọ́ yìí.
وفي الأفلاك أمرني.
Bàbá yìí mọ̀ dọ́tà bá ṣe mítìnì ọmọ ìlú ẹ invite mi. Mo fẹ́ wá jókòó láàrin wọn.
لقلت في سري وفي علني.
Bàbá Njọ́ tí wọ́n ń ṣèkó mọ̀ mí nílẹ̀, ẹ̀rọ kí wọn ò bí ọmọ rí láyé ni. Bàbá Salimanu nílùú yìí.
رب
Ṣẹ́gbọ́ oníyàngún yẹn ọlọ́kà roka àwọn tí wọ́n bẹ̀ náà ni. Ṣẹ́gbọ́ arójẹ máa gbọ́ tán, wọ́n lè mọ iye ẹran tán pa.
رب رجعني إلى وطني.
Mo fẹ́ sọ máìkì lẹ́nu. Gbogbo ibi tẹ́ ẹ bá lọ láyé, ẹ máa sunkún ọ̀tàn kọ́lọ̀ mọ́tò ó tú.
Àmín.
Ẹkún Jọ́sì, ẹkún Kaduna, ẹkún Òṣogbo ń bẹ̀, gbogbo olùtẹ̀ lè wò ó máa gbé, kò sílùú tó dàbí ọ̀tàn.
Allah.
Bó o lọ wí.
لو أن الله طيرني وفي الأفلاك أمرني.
Bàbá pírẹsidẹ́ǹtì dàkínló tó dúró lẹ́yìn ẹ wá dúró dúró yà yín.
لقلت في سري وفي علني.
Njọ́ tẹ bá fẹ́ ṣe mítìnì ọmọ ọ̀tán, ẹ bá ń fún alága, ẹ invite mi kí n wà láàrin yín. Ah, kí ló dé tẹ ta ni sọmọ ọ̀tán? Ìlú mi mo wà yóò dà fún ọ sọ́wọ́ ti sọ.
رب رجعني
Ẹ fún wa ó èmi ní bá wí ìlú rẹ lọ wọ̀ ẹ bẹ́ẹ̀ náà.
وطني رب رجعني إلى وطني.
Ẹ̀yin ìyá mi lọ́tẹ̀ ní náà. Ṣé ẹ rí ẹnìkan ní jákèjì kan lójú? Gbogbo hẹ̀hẹ̀hẹ̀ ó ti tán lẹ̀, ìtàn ẹjọ́ ní ń dẹ́rù báyìí, ilẹ̀ ti mọ́ yáwó.
Allah.
Ah, ah. Ẹ rán mi sí gómìnà lọ́nà láhà.
لو أن الله طيرني.
Gbogbo èèyàn ọmọ ọ̀tá ní náà ẹ ní tán ẹ ní parun.
Àmín.
Ẹ yàwòrán ìlú iṣẹ́ mi. Àmì ń bẹ lọ́sọ̀gbọ́n bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ti ṣẹ̀yàwó. Tẹ̀bá gbé wá nùlú, pure water ó tà díẹ̀, omi ó tà, ráìsì ó tà díẹ̀, ìlú ẹ ẹlẹ́pàá ó tà.
Bẹ́ẹ̀ ni, nǹkan oko náà ó tà.
Gbogbo nǹkan náà ó tà díẹ̀ díẹ̀, ẹ̀ ń dìvẹ́lọ́pù lúnù. Gbogbo ẹ̀dá tí wọ́n ti ń bẹ̀rù lu bàbá rẹ̀, ta ni bàbá tiẹ̀ pa?
Allah.
Kí ni ń jẹ́ ọ láyà? Kí ni ń bẹ́lẹ̀ tó ń wò tó tó Ọlọ́run? Ìlú ìdè fi sẹ́mi.
إذا عظم البلاد بنوها.
Gbogbo ayẹyẹ ààrẹ sẹ́ǹgbà bẹ́ẹ̀ gbọ́. Jọjọba bá fẹ́ ṣe mítìnì tó kẹnu, ẹ ṣáàjẹ́ ń tètè gbọ́. Gbogbo àbúrò mi ti bí pẹ̀lú mi là wà, àwọn ọmọ ọ̀tán ni. Ara wọn ni PhD holder Dr. Kamaludin Gboyega Oseni Salimanu Oseni.
Ọmọ yẹn lẹ́kọ̀ọ́.
Ọmọ yẹn lẹ́kọ̀ọ́.
أنزلتهم منازل الإجلال.
Kódà mo sọ fún un, mo ní dáàdì mi fẹ́ ọmọ ilẹ̀ yìí, ìwọ náà fẹ́ ọmọ nílẹ̀ yìí.
أنزلتهم منازل الإجلال.
Mufti sọgbọ́. Èmi rẹ̀ ń dábọ̀ àní máa wọn lọ tẹ̀ wọ́n lẹ́yìn.
إذا عظم
Ẹ jẹ́ wá fún yín ní méjì.
Naam.
Ẹni kí ni àkọ́kọ́ tí sọ̀yàn dó lórí ibú?
Àkọ́kọ́.
Ọlọ́mọdé àbọ̀ ṣe
Ọlọ́mọdé àṣẹ àmín.
Sí dátù ní gádọ̀. Bẹ́ẹ̀ bá ṣe lè bínú jù yóò kọlu Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá ń bínú, ẹ lọ yàgbẹ́ rẹ dànù. Ẹnìkan ìjogún bínú kó soríire. Méjì lọ́ọ́ fọ́ mú fìbínú lẹ̀ kó dáa fún ọ, máa bínú káyè rẹ ó bàjẹ́. Méjì ni bàbá. Ẹlẹ́ẹ̀kejì tí kéèyàn soríire, sùúsàn ká máa ron tí ò dá sọ́mọ làkejì, kò lè parí ilé tí ń kọ́, kò ní yọrí ẹ, ó ti bú kànjẹ̀, òkú rẹ ló máa gbé bọ̀, kíní kan ó máa ṣe kíní. Ẹ̀dá tí bá ti máa ron tí ò dá wò dáadáa, ẹ má ṣépèlé, kò lè dáa fún un.
فإن الرزق مقسوم.
Ìlú ọ̀tán mo wà.
وسوء لا ينفع.
Bàbá bàbá ńlá. Ẹ kú múra, ẹ gbọ́, Ẹ kú múra. Ọlọ́run ti fi hàn mí. Gbàrà tí mo ti dé, tí mo ti dáṣẹ̀ lé lóyìí náà ti ń fi àwòrán ọba náà hàn mí.
آمين.
Bó o lọ wí.
فإن الرزق مقسوم.
Èmi àtàwọn wòlíì tó lọlẹ̀ yìí àti parí ẹ̀.
وسوء الظن لا ينفع.
Tí bàbá mi wà nínú wọn.
وسوء الظن لا ينفع.
Bàbá mi tẹ̀lé àfa àwọn délùú yìí ni. Ìjà àfa náà gbé kó nùlú.
فإن الرزق مقسوم.
Àfa àwọn Alha Sheikh Ibrahim Fọlọ́nṣọ́.
وسوء الظن لا ينفع.
Ẹ mọ̀nà tí ò dá síra yín mọ́. Paríparí ẹ̀ sọ̀fẹ́ sórí ibú oníbẹ̀ẹ́ ni.
Bẹ́ẹ̀ ni o.
Imam, ẹ ti rẹ́dì. Òun náà ni kọ́síwátò lè kọ́lìbì. Gbogbo ẹ̀dá tọkàn rẹ bá lé àfọlọ́ǹbẹ ọ àfìyá rẹ bẹ ọ̀hún bàbá rẹ abẹ́ rẹ kan ìyá yín àyà rẹ ò dá tó wá lé kókó kó òun ṣe tó òun ṣe ọlọ́ọ̀ni ẹ fi lẹ̀ ń ṣe tí ò dáa fún. Gbogbo tí ń bẹ̀ ọ́ sí láti jọ́ yìí lọ túlẹ̀ kọ́ lè bá a nísinmi.
فإن الرزق مقسوم.
Ìgbà tá à ń bọ̀ tá a dágbére fáwọn ìyá wa. Màámi màámi àgbà wọn ò lè má béèrè ọ̀tán àgbàdé. Mo wá ní mo fẹ́ gbé wọn wá sọ̀tàn. Tí wọ́n bá ti gbọ́ ọmọ ọ̀tán, wọ́n wá dìde, wọ́n máa mì pé ìlú tí wọ́n fẹ́ mi bí ojú.
Allah.
Màámi wà láyé nìsín, àgbà ti dé ni bó lọ wí.
وسوء الظن لا ينفع.
Tí n bá ní kún ọ sọ́kọ̀ gìràgìrà kó mọ̀ dìbò lọ ń gbéra bí lọ. Ọba jí ó máa sinmi jẹ́jẹ́.
فإن الرزق مقسوم.
Ọlọ́run tí wọ́n sìn ájìnà sí. Kí ló tẹ́ sàmí?
آمين. وسوء
Njọ́ tó bá pè é pé ìyá rẹ̀ náà lọ bá bàbá rẹ̀, ọlọ́mọ fi àṣàwátì.
ظن لا ينفع.
Ìyá mi náà ọ̀tán gángan bó lọ wí.
فإن الرزق مقسوم.
Ìyá mi Fatima, Fatima bintu Rasulillah. Ìyàwó Bintu tẹ́ǹpẹ́ ní Bintu. Bintu ni. Bàbá ní Bintu la mọ̀ ọ́ mọ̀ lọ.
وسوء ظن لا ينفع.
Bintu. Gbogbo Fatima ní ń jẹ́ Bintu. Gbogbo Bintu ní ń jẹ́ Fatima.
فإن الرزق مقسوم.
Ah! Ọlọ́mọdé ń ké sí pọ́n náà ti lọ bọ́lọ̀ nísìn.
آمين.
Àwọn ìyá wa nù bí tọ́lọ̀ ń kẹ́ dáàdúrà dé, àwọn ìyàwó wọn sì kù láyé. Mo lọ wí, ẹ.
وسوء
Àwọn ẹrù tí ń bẹ lọ́rùn mi nu, Ọlọ́run já sí rárá yọ̀.
ظن لا ينفع.
Torí àwọn ọ̀tán nu àyè bẹ́ẹ̀ kọ́, àwọn náà sèmi dánmọ́ ọ̀tán.
فإن الرزق مقسوم.
Alhaji wa Abdulganiyi àwọn dà.
وسوء
Ẹ̀kọ́ náà sí wọn nísìn.